Yín torí pé ẹ wà learned too much. Tẹ bá dẹ̀ ti wà lórí platform eléyìí, ó yàtọ̀ sí platform àwọn ṣùkùṣùkù tẹ̀ ń lọ tẹ̀tí lọ ń gbọ́ nǹkan tí ẹ pé ẹ ní understanding. Mo ní Donald Trump àti Putin, wọ́n máa pàdé l'Amẹ́ríkà. I believe America ló ti máa pàdé on the 15th, wọ́n ti sọ. So tí Ìgbòho bá wọn sọ pé òun fẹ́ right òun, tó dẹ̀ ń rányàn lọ bá Tinubu, kí ni crime tó wà níbẹ̀? Oh, nítorí pé ó ń ṣe Yorùbá nation nísìn, kò gbọ́dọ̀ béèrè fẹ́ẹ̀tọ́ ẹ̀. Torí pé ó ń béèrè fẹ́ẹ̀tọ́ ẹ̀ nísìn, ó ti ń bá Tinubu ṣiṣẹ́ nìyẹn. It shows the lack of understanding of millions of Yoruba people. Ẹlòmíì tó kàwé kò kàn kankan, kò kagbọ́n. And that's why I said, tó bá wá sórí platform yìí, this is your international platform. O gbọ́dọ̀ lè nílà ṣẹ́rí gbogbo ẹ rumour tẹ máa ń gbọ́ yẹn ẹ, torí pé ọ̀rọ̀ àṣírí ni ayé wa ti bá ayé, wọ́n ti bá yí kí má sọ̀rọ̀ òdì síra wa tá a bá.